This is to celebrate an icon of knowledge in person of Professor Mrs. Olabisi Ooreofe Ugbebor, a woman of substance, a woman of great worth. Yes, it is not when men are dead that are better celebrated, but rather when they are still alive, let them be celebrated. The words that will be written as tributes should be read to them and let them take delight in reading about themselves. Surely, this may even prolong their days. The gifts you may wish to give them during funeral, it is better they are given when they are alive that they keep having such memories even when they get to heaven. Here is a woman presented to the whole world, the first woman who backed a PhD in Nigeria, born in Lagos. Ugbebor had her secondary education at Queen's College, Lagos. She completed her first degree, Bachelor of Science in Mathematics, from the University of Ibadan in 1972. In 1973, she had a postgraduate diploma in statistics at University College London before completing her thesis on sample path properties of Brownian motion. That's in 1976, just at the age of 25. While at Uni Ibadan then, she was the only female student in her class. She is also the first Nigerian woman to get a PhD in Nigeria and the first woman to become a professor in mathematics in the University of Ibadan. She was made a fellow of the Mathematics Association of Nigeria. In fact, why this woman was quite young, indeed, her name was written in the history of knowledge, quite at home and abroad. Of course, phobia for learning was the exact opposite description for the then young Olabisi Ooreofe, who was a passionate lover of study right from childhood. Olabisi Ugbebor could not recollect being in tears to go to school alongside her siblings. Her parents had to plead with the headmaster of her school to give her a seat at the back of the class. From her back seat, Professor Olabisi Ugbebor came first in her class, and she was promoted to the next class. Her outstanding performance saved her parents the responsibility of paying her school fees, as she was on scholarship all throughout her school days. Her high school days were completed at Queen's College, Yaba, as earlier mentioned, and was on full scholarship from the company her father worked. She proceeded to the University of Ibadan, yes, where she had her first degree in mathematics, and then Professor Olabisi had the answer to the question of knowledge. She walked right to London College for her PhD. Of course, like I said, no wonder she speaks Queen's English, because she attended the Queen's College in Lagos. Professor Olabisi, when she returned to Nigeria, when she was employed as lecturer too in the mathematics department of University of Ibadan. Within the space of about 3 years, she was promoted to lecturer 1 in the same department, where she was promoted to associate professor until she became a professor. Among others are the Nigerian Mathematical Association, the societies which she belonged to, besides being made a fellow of Mathematical Association of Nigeria, MAN. Papers she had written include, among others, polynomials for analytical solutions of the Black-Scholes pre-pricing model for stock options valuation. 2. The modified Black-Scholes model via constant elasticity of variance for stock options.
Valuation. 3. Analytical solutions of a continuous arithmetic Keynesian model for option pricing using projected differential transform method. Fast Fourier transform of multi-asset options under economic recession induced uncertainties. 5. Appropriate solutions of a variable volatility driven Black-Scholes option pricing model. 6. Construction of analytical solutions to the Black-Scholes option valuation model by means of polynomial techniques. Analytical solutions of a time fractional nonlinear transaction cost model for stock option valuation in illiquid market setting driven by relaxed Black-Scholes assumptions. Yes, part of the professional bodies she belonged to include Reciprocity member London Mathematical Society, member Nigeria Mathematical Society, MAN, Mathematics Association of Nigeria, where she is also a fellow, member African Economic Society, member Bernoulli Society for Mathematical Statistics and Probability, that was 1988 to 1992, member Third World Organization of Women in Science, Italy, 1993 to date. Professor Olabisi Ugbebor served in the University of Ibadan for 44 years before she eventually retired. She has retired now, but not tired. In the words of her husband, who said, of course, the husband is an engineer, Engineer Curtis Ugbebor. He said, our wife's life spans many areas of human life, but rather eulogize her on what called the trilateral acronym of ACR, with A standing for achievements, C for Christianity, and R for relationships. According to him, our wife's academic achievements are so numerous to the extent that her contributions in the field of mathematics are globally acknowledged and can be sourced by reference to her many scholarly publications in various journals from different parts of the world. Of course, Professor Olabisi Ooreofe Ugbebor is not the only female mathematician we have in Nigeria. There are many others, among whom we have Professor Deborah Olayide Ajayi. Professor Ugbebor had made many others who are coming behind, Dr. Ini Adiya and host of others within and outside Nigeria. Many other female mathematicians that exist, Dr. Bridget Akintewe, we have the like of others who have made remarkable exploits in the field of mathematics, female mathematicians that are still also coming up. Professor Ugbebor has made many masters and PhD holders, even professors. We have Professor Akinwande Niniola in FUTMinna. We have many others, Dr. Nkeki Charles and host of others that she has actually produced. We have Dr. Adebayo Akin Ganilu, one of the versatile deans in Adeyemi Federal University of Education, Ondo. Professor Ugbebor has many replacements in the field of mathematics, even when she has left the scene. Yes, she's retired, but not tired, as she has been providing support and mentorship to many other upcoming mathematicians. Bẹ́ẹ̀ ni o, kò sẹ́ni mèdè àyàn bẹ́ni mọ́pa lọ́wọ́, ẹni mọ́pa lọ́wọ́ báyìí ló mọ ohun tọ́pa ń sọ. Èmi ò ní bá wọn èèrà tí kò lọ́mọ nínú. Ẹni tí mo kúkú gbé wọ́de tòní tí mo ní kí n fojú rẹ̀ hàn fáráyé, ó ní ìyá ọlọ́pọlọ pípé, Oore-ọ̀fẹ́, ọ̀jọ̀gbọ́n Oore-ọ̀fẹ́ Ọlábísí aya Ugbebor, tí wọ́n ṣetán ní ọgbà iléèwé yunifásitì Ìbàdàn Ìyá la kúkú ń perí. Wọ́n ní kò sẹ́ni mèdè àyàn bẹ́ni mọ́pa lọ́wọ́ torí pé ìyá ló mọ ohun tí èdè ìṣirò tó kúkú jẹ́. Àwọn ọ̀jọ̀gbọ́n tó ti mọmi ọgbọ́n nílé ọgbọ́n tí wọ́n wá ń fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ọgbọ́n ọpọlọ. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pọlọ tó fọ̀pọ̀ ọ̀rọ̀ ṣiṣẹ́ ọpọlọ òun ni màmá jẹ́. Màmá ọlọ́pọlọ pípé tó fi ọpọlọ ń ṣiṣẹ́ ọpọlọ. Professor Mrs. Ooreofe Ugbebor ni mo kúkú ń perí. Ó dá mi lójú gbangba pé ìyá máa jẹun ọmọ nílé ayé. Màmá tó tó màmá, pòfẹ́sọ̀ tó tó pòfẹ́sọ̀ níbi àwọn pòfẹ́sọ̀ ń gbé yagada ẹnu. Ṣèbẹ́ nìkan kì í kúkú jẹ́ àwádé. Màmá láwọn ọmọ tó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ ni. Lára wọn ni Kẹ́hìndé Èjìrẹ́lolú, Èjìrẹ́ Ọ̀kín, ọmọ Adénẹgàn, ọmọ wọn nílùú Ọ̀wọ̀ Mádẹ̀. Torí wípé màmá ti ṣiṣẹ́ gbajúgbajà nínú èdè ìṣirò. Màmá mọ èdè àtorin ìṣirò, òun ni a fi ní ká kúkú gbé màmá lárugẹ. Kì í ṣègbà téèyàn bá kú kúrò láyé tán ló yẹ ká kú máa máa gbóríyìn fún wọn. Màmá Ugbebor ṣe bẹ́bẹ́ ju bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó yẹ ká wárí fún màmá. Màmá ẹ gbó ẹ tọ́, ẹ fèrìgì jobì, ẹ pẹ́pẹ́pẹ́ nílé ayé, á sì dára fún yín tí ilé toko kẹ́ bá mi gbé tó àdúrà mi. Yes, we have just showcased Mama as the world celebrates International Women's Day and also Mother's Day. Mama is a woman, Mama is a mother, Mama is highly dependable. Yes, in the field of mathematics, even in the world of religion, with relationships and so many things, you can count on Mama. Long live Mama, long live women in mathematics, and men also, long live men in mathematics. Welcome to the world of mathematics. Yoruba Mathematics class is the one showcasing this erudite scholar. Tọ́, ibi a bá ti kí ni ó dàárọ̀, a kì í tún kí ni kú alẹ́. N ò lè ṣàìdúpẹ́ kí n dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n tó kúkú mọ̀ mí tó mọ̀ mí. Bàbá wa Professor Ezekiel Olúṣọlá Ayọ̀ọ́lá ni mo kúkú ń perí. Bàbá ẹ̀ pẹ́ láyé torí pé ẹ̀yin lẹ kúkú gbé Èjìrẹ́ Kẹ́hìndé Òjìrẹ́ Ọ̀kín pọ̀n. From a scientific and synthetic hypertonic system to a cerebral medulla oblongata of the highest modulus. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ púpọ̀ torí n ò rọ́jọ́ múso lókun bí ọ̀bọ. Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ bàbá tó tó gbangba sùn lọ́yẹ́, Professor Olúṣọlá Ayọ̀ọ́lá. Ẹ ṣé torí pé ẹ̀yin ni igi lọ́gbà ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Ẹ ṣé nínú iṣẹ́ ìṣirò, àṣelà, àṣelówó, àṣeríre nílé ayé kẹ́ bá mi gbé tó àdúrà mi. Mo dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo yín pátá porongodo, àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi, àtàwọn tí wò kúkú tún gbọ́ Yorùbá. Bonjour le professeur, qu'est-ce que tu fais à la fẹ́ làlẹ́kọ́ aujourd'hui bonne arrivée. Ẹ bó ṣe Faransé ni kẹ́ kúkú máa túmọ̀ rẹ̀. Gbogbo yín pátá porongodo ni mo kí. Ẹ ṣé adúpẹ́. This is Yoruba Mathematics class. Níbi tá a ti ń kọ́ ẹ̀kọ́ èdè, ẹ̀kọ́ ìṣirò lédè Yorùbá, a tún máa ń fi ààlà bọ̀wọ́ èdè òyìnbó sí. Thank you for subscribing. Thank you for watching YMC always. Thank you and God bless you. I celebrate and will continue to celebrate Mama Ugbebor, who is still alive and who will still be alive for quite as long as it pleases God. Mama, long live, long live, long live, and we shall all celebrate you all and now and always. A Màmá Ugbebor, n ò tó larúkọ mọ́ yín lórí o. Professor Ooreofe Olabisi Ugbebor, BSc, PhD, FCMAN, MLIBR. Mo ṣí fìlà fún màmá, màmá tó tó gbangba sùn lọ́yẹ́, fìmọ̀ gboyè tìṣirò káfàtà, professor of professors, ọlọ́gbọ́n tó ń fọgbọ́n ṣayé rẹ̀.
Màmá, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Ire o, kójú ó má kàtún rí, kétí ó má sì tún kàtún gbọ́, ká máa gbọ́ra wa, ká sì máa ríra wa láyọ̀láyọ̀.